2021 àbí 2020, 2021, 2022 ni wọ́n lẹ poster Kaola kiri nìbàdàn ipe wọ́n gba Wúmùlì Fìtínà tì lọ́wọ́ ẹ̀. Ojú wa ń ti Kaola láti lọ sí Ìdì, ló wá pe Bíntù pé òun fẹ́ wá bá Bíntù ṣọdún nílé Bíntù. Gbàdá ló fẹ́ bá Bíntù ṣọdún nílé Bíntù, bó wàá sọ ẹni wàhálà òun àti Àtàndá, ọkọ àbúrò ẹ̀, ìṣẹ̀lẹ̀ tó gba ọkọ àbúrò ẹ̀, wọ́n ní dátà ló gbọ́ ọkọ àbúrò ẹ̀ ńgbà yẹn. Ókè ìtìjú yẹn wá ṣe kò lè lọ sí Ìdì, ló wá ní òun fẹ́ lọ bá Bíntù ṣọdún. Gbà tó wá dọ̀dọ̀ Bíntù Rájí, ó wá ń sọ fún Bíntù Rájí wípé, "Ah, ẹ̀yin náà, àwọn ọmọ iṣẹ́ yìí, ìjọba mi náà." Ó lóun wá ọkùnrin, òun ní ìdàtà pàkó tó lè máa bóun ro ojú ẹ̀fọ́ òun, bóun ní ìdàtà pàkó, bí ìdàtà òun ò ní ọkùnrin kankan lẹ̀ báyìí o. Wípé tẹmọ̀ Bíntù Rájí máa ń ṣe àwọn tó máa ń jọyàn ọkùnrin àtobìnrin pọ̀, tó máa ń jọyàn ọkùnrin àtobìnrin pọ̀ yẹn, wípé òun ò ní ọ̀kankan lẹ̀ báyìí. Wọ́n ní à Bíntù Rájí pé ìkan náà àwọn ọmọ iṣẹ́ yìí tó ń bẹ ṣiṣẹ́ yìí, fún mi nìkan kókó máa bá mi ro ẹ̀fọ́ òun ní àtàǹpàkò eléyìí. Irọ́ o, nínú àwọn ọmọọṣẹ́ òun yìí, òun ò lè fún yín ní kankan nu wọn, ẹni wọn kóun sọ fún àwọn ọmọọṣẹ́ òun. Ìyẹn Jùbìrí tó náà padà bímọ fún yìí ni o. Bíntù Rájí wá sọ pé, "Ah, òun ò lè bá yín sọ fún wọn o, òun ò lè sọ fún ọmọọṣẹ́ òun ni." Lẹ́yìn ìgbà yẹn, Ajá Kaola padà sí Ìbàdàn. Nígbà tó wá padà wá, ó wá bẹ Bíntù Rájí pé kó jọ, òun ò fẹ́ dé sílé Bíntù Rájí, pé kí Bíntù Rájí bá òun gba hòtẹ́ẹ̀lì sítòsí ibi ilé ẹ̀, wípé hòtẹ́ẹ̀lì lòun fẹ́ dé sí, pé ṣùgbọ́n kó bá òun gbà lórúkọ Bíntù Rájí. Bíntù Rájí wá lọ gba hòtẹ́ẹ̀lì yẹn lórúkọ ẹ̀, lórúkọ Bíntù Rájí. Ó gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí Kaola máa dé láti Ìbàdàn, ó dé sí hòtẹ́ẹ̀lì yẹn. Kaola wá pe Bíntù Rájí pé kó bá ti ń bọ̀ lọ́dọ̀ òun, kó bóun mú Jùbírì dání, kó fẹ́ bá Jùbírì sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o, wọn ò mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo máa prove ẹ̀ fún yín sí yìí o. Lànà tún láì láti kà síbí. Ó ní kó bóun mú Jùbírì dání, kó fẹ́ bá Jùbírì sọ̀rọ̀. Ìyẹn náà pé kò sí kò tó burú. Ọmọọṣẹ́ Bíntù Rájí ni Jùbírì o. Ẹ wo bí Bíntù Rájí tá à ń sọ yìí, Bíntù Rájí is now 28 years. Oh, I'm sorry to say that, mi fẹ́ sọ yìí jọmọ yẹn. Bíntù Rájí ó ti pé 30 years o. Jùbírì gan tún kéré sí Bíntù Rájí. Jùbírì ó kéré sí Bíntù Rájí lọ́jọ́ orí. Ó wá ní kó bóun mú dání. Ok, ó dẹ̀ sọ fún ọmọọṣẹ́ pé wá sí òun lọ síbi báyìí. Nígbà tí wọ́n dé hòtẹ́ẹ̀lì yẹn, Ajá Kaola wa ní òun fẹ́ bá Jùbírì sọ̀rọ̀. Sóye ní ká ẹ̀yìn Bíntù wa pé ok, mò ń bọ̀, jẹ́ kí sáré ra nǹkan nísàlẹ̀. Láàárín pé Ajá Kaola ẹ̀yìn Bíntù Rájí bọ́ sísàlẹ̀, nígbà tí Bíntù Rájí máa padà sókè, ọ̀ nígbà tí Bíntù Rájí máa padà sókè, rẹ́rẹ́ ti rún o. Wọ́n ti gba pátá ń di alájà o, wọ́n ti gba pátá o. Ṣé wàá nìkan tó wà lábẹ́ fídíò yẹn tí ẹ gbọ́ yẹn máa wá gbọ́ lẹ́nìí? Kí wàá ló bí fídíò yẹn tó fi record yẹn máa wá gbọ́ lẹ́nìí? Gbà Bíntù Rájí wọlé, ó fẹ́ ó kànlẹ̀kùn, ó kàn tilẹ̀kùn, ó kànlẹ̀kùn, ó kàn tilẹ̀kùn. Nígbà tí Bíntù Rájí máa wọ, máa ṣílẹ̀kùn fún, ó bá Jubril ọmọ iṣẹ́, ó bá tó ń pack ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó ń fi bedsheet clean ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì. Ó wá ń béèrè lọ́wọ́ Jubril, kí ló ṣẹlẹ̀? Jubril ò lè sọ̀rọ̀. Ó fà á, ó ní pọ́nmọ́ yẹn ti weak. Ó wá béèrè lọ́wọ́ àlàjá, wá ní kọ́mọ yẹn jókòó. Gbogbo ọ̀rọ̀ wà nínú fídíò, gbogbo ọ̀rọ̀ yìí fídíò ẹ̀ wà. Nígbà tó máa yẹ pé Jubril ti weak, kọ́ máa kó bá ọmọ ọlọ́mọ, torí pé orúkọ náà fi gbòtẹ́ẹ̀lì, kò mọ bí ẹ̀jẹ̀ ṣe dé orí bẹ́ẹ̀dì. Ẹ̀rù ló bá ọmọ yẹn. Ọmọ yẹn wá sáré kí fóònù ẹ̀ mọ́lẹ̀, ó wá record ohun tó ń ṣẹlẹ̀, torí pé kọ́ máa kó bó òun. Ó wá interview alájà nínú fídíò yẹn. Ẹ máa gbọ́, máa play fídíò yẹn díẹ̀ sí i. Ó wá interview alájà pé, "Ah, kí ló ṣẹlẹ̀ sí Jubril?" Alájà wa ń sọ nínú fídíò yẹn wípé má worry jàre, wípé òun ò mọ̀ pé ọmọdé yìí strong tó tó yìí o, pé the way bó ṣe handle òun, the way bí Jubril ṣe handle òun, tó bá jásí pé ọmọ kékeré ló handle bẹ́ẹ̀, ìhun táwọn wí ìkọlà àbá máa wí. Màá play fídíò yẹn sìn ní first day ní o tó máa múra o. Mo wá wòlé sàyẹ̀dẹ̀ sẹ́pẹ̀ hòtẹ́ẹ̀lì kan náà wà, màá play ẹ̀, máa hòtẹ́ẹ̀lì náà wà ń sìn ní. Ó wá ní kí ló ṣe Jubril wa? Má worry jàre, ọtí tó mu ló ń dà láàmú. Àṣebọ́ṣe bọ́lẹ̀ yẹn, bí tó ṣe bọ́lẹ̀, alájà tí ó da ọtí fún Jubril, Jubril wa mu ọtí yó. Ọtí tó mu yẹn ló fi kí alájà mọ́lẹ̀. Ó gbó alájà nígbòkúgbò yé bá wèrè lọ́mọ Jubril yẹn. Ó gbó alájà nígbòkúgbò débi wípé àṣoyún wà lára alájà. Má gbé fídíò jáde, irọ́ nìyẹn, má parọ́ ni. Torí pé ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, alájà fúnra rẹ̀ ló send fídíò tó fẹ́ pé alájà ló send ẹ̀ sí mi fúnra rẹ̀. Lànà tó láì Alàlìkàsíbì. Kódà Bíntù ò ní fídíò yẹn lọ́wọ́ nígbà tí wọ́n gbé jáde lórí péjì yẹn. Bíntù jáde tó wá send message sí pé kí n bọ́ wọn pé fídíò tó wùn ní ibi báyìí báyìí, alájọ kan lòun níbi fídíò yẹn, máa prove ẹ̀ fún yín lẹ́nu bọ̀mọ̀ kọ́ ẹ̀jẹ̀ kọ́ yanjú tí káwọ́lá yìí ná. Ní káwọ́lá wọn sọ fídíò pé à tó wá kọ́ ọmọ kékeré ni ó kì mọ́lẹ̀, kò bá di balẹ̀ ọba jẹ́ tó yé sódà kẹ́ lè mọ̀ wípé ihun tó dẹ́rù bọ́ ọmọ yẹn ní ihun tó dẹ́rù bá Bíntù ní wípé ṣó possible lẹ́nu pé kóun bọ́lẹ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ti gba pátá nídìí alájà. Ẹ gbọ́ lẹ́nu alájà fúnra rẹ̀. Ẹ gbọ́ fídíò yẹn rí, ẹ máa gbọ́ fídíò yẹn lẹ́nu. Kò lè record alájà o. Fídíò fẹ́ record èní on the 20, èní on the kí n dé tèmi náà, on the 11th of April 2025 jẹ́ play fídíò yìí gangan. Ó yẹ wá gbọ́, kò dẹ̀ sí wòwò alájà ń bẹ̀, kò sí wòwò alájà ń bẹ̀. Ẹni tó lówó kì í ṣe ṣìnà ní first day tí wọ́n mú jù bí lọ sí hòtẹ́ẹ̀lì. Ẹ̀gbọ́n tálájà ń sọ mi báyìí. Ẹ má mi ní play púpọ̀, mo kàn gé díẹ̀ kẹ́ lè gbọ́n wọn alájà ṣẹ́pẹ́. Kò sí wòwò alájà ń bẹ̀ o. Màá play fídíò, kò sí ìwòwò alájà ń bẹ̀ o. Ẹ wá gbọ́n tálájà ń sọ jáde lẹ́nu odindi umu umu ọjọ́ àkọ́kọ́ tọ́kọ́ mo pàdé ọkùnrin tó lóun ò ṣe ṣìnà rí. Ẹ̀gbọ́n tó sọ jáde lẹ́nu, bisimilayi.
Nígbà tó wá jẹ́ ọmọ kékeré tí kò tí ì ṣe kí wọ́n lọ́ handle.
Wàhálà máa dé.
Ọmọ ẹ̀ máa sá.
Ṣé gbọ́n nǹkan tálájà sọ? Tẹ́yìn bá gbọ́, ẹ jẹ́ ẹ tẹ yẹ́ ẹ̀sẹ̀ bá gbọ́. Alájà tó bá pọ̀ ọmọ kékeré ni wọ́n handle, tó bá pọ̀ ọmọ kékeré ni wọ́n handle, bọ́yá handle òun yìí ipe ohun tá à ń wí ìkọlà àbá máa wí. Ẹ gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ n sún mẹ́yìn, ẹ máa gbọ́.
Nígbà tó wá jẹ́ ọmọ kékeré tí kò tí ì ṣe kí wọ́n lọ́ handle.
Wàhálà máa dé.
Ọmọ ẹ̀ máa sá.
Ilẹ̀ bá ti wá sọ fún ọ. See, no matter how, you have to like consider age pé àyẹ̀ni yìí. Ṣé you understand? So it's not that you.
Ẹ máa gbọ́. Bàbá wèrè Bíntù Rájí gan, bàbá wèrè lọmọbìnrin ọmọ Bíntù Rájí. Bíntù Rájí wá sọ fún pé òun náà bá ti consider age alájà, kò bá ti consider age alájà, ó fẹ́ kun alájà pa ni ẹ pé kò bá ti consider age. Ṣé o mọ̀ pápá ìgbàlá alájà ni tó dẹ̀ kun alájà nǹkan? Ẹ má gbàgbé pé ẹrù ẹ̀jẹ̀ ló bá ọmọ Bíntù Rájí fi kámẹ́rà o. Fídíò ẹ̀jẹ̀ náà wà ńlẹ̀ o, fídíò ẹ̀jẹ̀ wà ńlẹ̀ o. Kóòtù àti máa lọ lò yẹn, kóòtù láti máa lọ lo fídíò ẹ̀jẹ̀. Báwo lè jẹ́ ṣe jẹ́? Ṣé wàá ní fídíò yìí ni Kaula ń bẹ̀rù kó má jáde ní 2022, ní ìgbà tí mo lọ sí Dubai, tí mo lọ bá Bíntù Rájí, mo ṣe bẹ́ẹ̀ nígbà yẹn. Ẹ́ Bíntù ló ń bẹ̀rù kó má jáde nígbà yẹn. Ń bọ̀ o, ẹ̀jẹ̀ ó dán o, ẹ̀jẹ̀ ó dán o. Ẹ má gbàgbé pé fídíò yẹn, ihun tó dẹ́rù bà Bíntù òun ni ọ̀rọ̀ ẹ̀jẹ̀ o. Kódà ìgbà tí wọ́n kúrò ń bẹ̀, nígbà tí Bíntù padà kúrò ń bẹ̀, Bíntù padà wá pé Jubril lórí aago pé, "Ah, ó dẹ́rù bà mí, kí ló ṣe é lẹ́ẹ̀kan? Kí ló ṣe é lẹ́ẹ̀kan? Ó dẹ́rù bà mí, ẹ̀rù ló bà mí." Jubril wá ń sọ ohun tó ṣẹlẹ̀ láàrin alájà àti Bíntù. Jubril wá ń sọ fún wọn fídíò yìí fún ara ẹ̀. Alájà ló send ẹ̀ sí mi. Ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà ooo, táwọn yẹn gbọ́ mi yé ṣá. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àníyàn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá ń pe alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yọ létí ẹ̀. Alájà ò wá dáhùn ní Bíntù wá send fídíò yẹn sáré pé ẹ̀rọ tó kọ́jọ́ ṣe tí mo fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wàhálà o, ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń threaten òun, kó fẹ́ gbowó lọ́wọ́ òun. Otherwise Jubril ló sick nígbà yẹn, torí Jubril ti ń ṣiṣẹ́ pẹ̀lú Bíntù. Kẹlẹ́ kí Jubril ń ṣiṣẹ́ pẹ̀lú Bíntù. Jubril lélẹ́yìí o, Jubril lélẹ́yìí, ọmọọṣẹ́ Bíntù ni. Ẹ máa wo Jubril lélẹ́yìí o, ẹ máa wo Jubril, òun lélẹ́yìí o. Mi ní pẹ́ẹ́pẹ́, ẹ máa wo òun.
Jubril ò lè change.
Jubril lélẹ́yìí o, òun ni Bíntù ń bá wí lọ́wọ́. Bíntù, Jubril wà lórí kúnlẹ̀ yìí o, under Bíntù ló wà nígbà yẹn o. Bíntù ló ń bá wí lọ́wọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Jubril ò lè change.
Mo tún búra sẹ́ ṣé kí n fàyè búra?
Ó fàyè ẹ̀ ti fàyè ẹ̀ búra jù bẹ́ẹ̀. O tún wá ń kó mi lóní rọ́mbẹ́. Ó ń ṣe bí ẹni pé mo parọ́ ni.
Now wọ́n kàn mú yẹn wá Bíntù ni, ó gùn jù báyìí lọ o. Kóòtù àti máa lọ lu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. But Jubril bá Bíntù wí, Bíntù ju ẹ̀yìn, Bíntù bá Jubril wí, Jubril kúnlẹ̀. Ṣẹ́wárí Bíntù ń bá wípé, ah, kí ló lè sáré dáyìí pọ̀ tó tó yẹn gbà tó pè lórí aago kó tó pé lọ bá wá kúnlẹ̀. Ẹ wá bọ̀wọ̀ tí Jubril sọ lélẹ́yìí pé òun ò fẹ́ bá woman yìí náà ṣe pọ̀, woman yìí ló ń dòun láàmú, Pé wọ́n ló ń fi nǹkan ọmọkùnrin òun ṣeré, wọ́n ló ń ṣe kíní kan òun, kódà nǹkan ọmọkùnrin òun ò lé. Ẹ gbọ́ conversation Bíntù ẹ Jubril àti Bíntù dá ilé. Ah, ọ̀kan lọ́mọ ẹ̀rí ti pọ̀ jù, ẹ máa gbọ́.
Ó dẹ́rù bà mí gan o.
Kò funny, as in, see, wàláì tàláì, ara mi ò dìde. I was mad.
Ẹ máa gbọ́ o, Jubril ló ń sọ̀rọ̀ yìí o. Ọjọ́ first day tí wọ́n kọ́kọ́ pàdé lóòtẹ́ẹ̀lì yẹn ni Jubril ń sọ ohun tó ṣẹlẹ̀ láàárín òun àti Kaola fún Bíntù. Ó pọ̀ gan o, ẹ̀rí pọ̀ gan o, ẹ̀rí pọ̀ gan o ní kára tó lóun kì í ṣe ṣìnà o. Ah, Ọlọ́run o, Ọlọ́run màmá rẹ jọ dá o. Ta ló kù láì tàbẹ́ gbàgbọ́ mọ́ báyìí? Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ lẹ́nu bí Jubril fúnra rẹ̀, ẹ máa gbọ́ o. Ọmọ Jubril ló padà tó wá bímọ fún o. Ọmọ tó padà Jubril ló padà tó wá bímọ fún báyìí o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó dẹ́rù bà mí gan o.
Kò funny, as in, see, wàláì tàláì, ara mi ò dìde. My body no move at all.
Kí ló wá sọ? Kí làlájà wá sọ?
Ah, she change am o, she change am on the body vex. Say, as in, it was so obvious that that was all she wanted.
Sexy.
As in, we were having a normal conversation, we're going, so, but in my own mind, I was like, what's happening? She was touching me. I was looking, small time I said, excuse me, mo fẹ́ lọ tọ̀. But I wonder about my body, imagine for my head, wetin dey happen to my body? I go dey small time, I don dey imagine am for my head. Ó ti ṣẹlẹ̀ báyẹn, like that, before you know, I don dey feel am, my body is getting hard. Kìíní kan kìíní kan. Before you know, my body is getting hard, but jẹ́ jáde kí n jùkọ́ sórí bẹ́ẹ̀dì, gbogbo nǹkan tó yára mi ṣe á lọlẹ̀. She was very pissed off because I couldn't, I was not.
So ẹ̀kan náà lẹ ṣe báyìí.
But ẹ̀kan yẹn bad. Ah, if you see
Oh God, ẹgbẹ́ ọmọkùnrin yẹn sọ, ó ní ẹ̀kan yẹn bad yé, ẹ̀kan yẹn, ẹ̀kan tó ṣe yẹn, ó balẹ̀ ọba jẹ́, ó ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀kan yẹn ló fi bọ oyún jẹ́ mọ́ alájà lẹ́nu lára. Ẹ̀kan yẹn báyìí, oyún wálẹ̀ lára alájà. Àṣà alájà wà nínú oyún, oyún ọkọ àbúrò ẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àṣìyẹn ti fún alájà lóyún. Ah, ẹjọ́ tó ọmọbìnrin wọlé nítorí tọ́lọ́run náà. Àṣé ọkọ alájà, ọkọ àbúrò ẹ̀, ọkọ Mariam tó gbà yẹn, ó wà nínú oyún. Ah, ṣáwọn èèyàn gbọ́ mi yé ṣá? Ẹ máa gbọ́ ẹ̀kan yẹn, ẹ̀kan yẹn bad, ẹ máa gbọ́.
About my body, imagine for my head, wetin dey happen to my body? I go dey small time, I don dey imagine am for my head. Ó ti ṣẹlẹ̀ báyẹn, like that, before you know, I don dey feel am, my body is getting hard. Kìíní kan kìíní kan. Before you know, my body is getting hard, but jẹ́ jáde kí n jùkọ́ sórí bẹ́ẹ̀dì, gbogbo nǹkan tó yára mi ṣe á lọlẹ̀. She was very pissed off because I couldn't, I was not.
So ẹ̀kan náà lẹ ṣe báyìí.
But ẹ̀kan yẹn bad. Ah, if you see the way she dey sweat, she was running from me. She was running from me. As in, it took when I went to the bathroom, and one mo fẹ́ lọ toilet, wọ́n jókòó back, wọ́n wẹ̀, wọ́n jókòó kalẹ̀ síbẹ̀ for some time. As soon as I feel like my body's coming up again, mo ṣe jáde báyìí, I just went straight to her, lie down beside her. You know, she was already angry. She don't want to talk to me. As soon as she noticed I came out, my things like this thing is hard. She now turned. I'm telling you, she now turned and faced me again. She come begin dey rub. She come begin dey rub me again. She come begin dey rub me again. I tell you, so there is something. I'm telling you, everyone thing that she battle I will explain to you. You know there is something on my body. I hope you know there's something on my hand.
Ṣó sọ fún wọn?
Wọ́n sọ fún wọn pé kí ni ṣé wọ́n máa sọ irú ẹ̀?
No, as in ṣó sọ fún wọn pé something is wrong?
I will not tell her that kind of thing now. Is it possible?
Okay.
I can't. Oh. Ah, I did not tell her that kind of thing. Ah, wallahi.
Ṣáà tètè máa bọ̀ ṣáà bá ti dẹ́kun pé.
All right, thank you.
Now, ìhun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan ni Jubril sọ fún Bíntù yẹn o. Ṣóyé? Now, mò ń bọ̀ o, mò ń bọ̀. Mẹ́sẹ̀ kan mo sáré gbọ́n sìn o. Now, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn láàárín wọn ni Bíntù sọ fún ẹni Jubril sọ fún Bíntù o. Ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ o, díẹ̀ díẹ̀ la máa yọ. Ẹ má gbàgbé fídíò yìí, òun ni wọ́n ń discuss o. Fídíò yìí ni wọ́n ń discuss o. Fídíò eléyìí, ibo lẹ ti rí wò wàlájà? Ṣé wò wàlájà wà ń bẹ̀? Ihun tó ṣẹlẹ̀ reality gangan lélẹ̀, but alájà ń parọ́ pé òun ò kì í ṣe ṣìnà. Òun first day tó máa pàdé gangan lélẹ̀, ó gùn jù eléyìí lọ o. But kí ló fà tọmọ yẹn fi record? Òun ni ẹ̀jẹ̀ tọmọ yẹn rí. Ta ló wá send fídíò yìí sí mi? Alájà Kaola ni, tí mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Kódà Bíntù kankan tí ń bẹ̀ mí pé kí n send kíní ìsóhun ni, so that conversation àti Bíntù lélẹ̀, èmi àti Bíntù gan gbà tó ń bẹ̀ mí pé kí n send ẹ̀ sóhun, òun lélẹ̀. Tẹ́ bá lọ wo chatting àti Bíntù láti December, òun lélẹ̀. Chatting àti Bíntù, ìgbà ni mo send ẹ̀ sí Bíntù, lè máa wo òun lélẹ̀, ẹ máa wo òun lélẹ̀.
Screen record mi àti Bíntù lélẹ̀. Ìbáwo date wà lórí òkè yẹn pé December 21. Ẹ jẹ́ kí n gbé láti December 21. Ìgbà yẹn a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ program ètò fẹ́ ṣe, òun ló send mi calling tiẹ̀ lélẹ̀. Miss call, ẹgbẹ́ miss call ni olówó àlókè yẹn. Ìdí bá rí ṣá. Ètò sọ inú last video náà ni mo lè fast pé mo ní lọ́wọ́. Ètò sọ last video tó ṣe pé ìyẹn tó dárúkọ yàtí kan tó ṣe tó dárúkọ.
Ìgbà tí Bíntù béèrè lọ́wọ́ mi pé kí n jọ kí n send àwọn fídíò tí bá ní lọ́wọ́ sí òun nípa ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ nígbà yẹn, òun lélẹ̀.
Ẹ máa gbọ́.
Pé ìyẹn mo lè sọ, but kí n jẹ́ máa lọ wo àwọn fídíò ẹ̀ lẹ́yìn lẹ́yìn yẹn, ah, yẹn máa ó máa take a lot of time mi ní time gbogbo yẹn pẹ̀lú for now. Ṣé yẹ? Ẹ̀rí pé bàtí mo drop voice message yẹn fún pé mi ò ní time láti máa wá fídíò nsìn, ó ní òkè wá ní ẹjọ́ wá send voice sí mi. Ẹ máa gbọ́ voice tó send sí mi lélẹ́yìí o.
Mò ń fẹ́ ibi tó ti sọ pé èmi ni mo gbé fídíò ìhòòhò òun fún Saheed Shittu ni. Mò ń fẹ́ ibẹ̀.
Ẹ rí pé ń bọ̀, ẹ rí pé n tí Bíntù sọ, fídíò tó lóun ní ìdí nìyẹn, mo wá fún lésì, ẹ máa gbọ́. Ó dà pé ó ti sọ yẹn ti pẹ́ bọ̀, mo rí pé èyí tó ṣe sọ ń sìn máa fara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò ó sọ pé ó ní ó dárúkọ ẹ̀mí kan pé Bíntù Rájí àti bàbá Ṣọ́gbàgbọ́dọ̀ àti èmi lájọ gbé fídíò òun jáde. Mo ń gbọ́ yẹn lẹ́nu ìlú tó ṣe ṣe bọ̀, máa bẹ́ẹ̀ wò, mo bí sì díẹ̀ báyìí ni ṣe yẹ mo bí sì bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ wò ọ̀ kílẹ̀ tó máa send yẹn sí ẹ. Ok, ó dá mi lóhùn ní yes, thank you. Nígbà tó di on the 8 tí mo rí fídíò yìí lórí péèjì kan ipe Jubril ló wà lẹ́yìn ẹ̀yìn fídíò tí Kaola ṣe, because on the 8 yẹn mo ń sọ pé Kaola on the 8 yìí gangan, no, on the 7 ló lọ competition yẹn. On the 8 mo wá send fídíò yìí sí ìyẹn, fídíò Kaola yẹn, mo wá drop voice message sábẹ́, ẹ̀ máa gbọ́. Hello Bintu, báwo ni? Salamu alaikum, akóńgbẹ̀mí àṣìkà. Wo fídíò tí mo send sí ẹ yìí dáadáa, wo ọkùnrin tó wà lẹ́yìn Kaola nínú studio yẹn, bá mi confirm ẹ̀ dáadáa. Mo rí pé dàbí Jubril ló wà lẹ́yìn ẹ̀. Àná ló ṣe fídíò yìí o, àná ló ṣe. Bá mi confirm fídíò yẹn dáadáa, Jubril ló wà lẹ́yìn ẹ̀ tó ya selfie lẹ́yìn ẹ̀ yẹn, bá mi wò, bá mi confirm ẹ̀ dáadáa. Now fídíò tí mò ń sọ lélẹ́yìí, ẹ máa fídíò yẹn wọn lélẹ́yìí.
Ó ti di new dimension, gbogbo nǹkan ti di tuntun, everything ti wà okay nípa
Kẹ́rí fídíò yìí, mò ń sọ pé ọjọ́ tí Kaola tó ṣe fídíò yìí gangan, ọjọ́ yẹn ló lọ submit petition sí oṣù ẹ̀yìn zone 11. Ọjọ́ yẹn gangan, on the 7, on the 7 lọ submit petition yẹn, ọjọ́ yẹn gangan lélẹ̀.
Pé gbogbo ètò à lọ sí hajj, ọ̀rọ̀ visa, ọ̀rọ̀ ticket, ọ̀rọ̀ hotel, ọ̀rọ̀ gbogbo ẹ̀ ní àárín àná sí èní sí ìjẹta, ó ti di new dimension, gbogbo nǹkan ti di tuntun, everything.
Yà Jubril yẹn ló wà lẹ́yìn yẹn. Ẹ bá wá wèsì tí ọmọ yẹn fún mi, ó ní wàláì, I'm not sure. Ó ní wàláì, I'm not sure. Lẹ́yìn ìgbà yẹn, fídíò tí wèrè Saheed wa ń sọ wípé Bíntù ló record, ó send ẹ̀ sí mi yìí, ẹ rí pé mi mú padà wá send fídíò yẹn sí Bíntù fún ara mi, torí pé Kaola ló ti send fídíò yẹn sí mi tipẹ́ tipẹ́. Òun ló send fídíò yìí sí mi tipẹ́ tipẹ́. Kaola tó lẹ́ send fídíò sí, chat yẹn wà lórí fóònù mi àti Kaola, lórí fóònù Kaola tó wà tó bí fóònù mi pé wọ́n jí fóònù mi ní mọ́kà gbà yẹn ni. Chat yẹn tó wà lórí fóònù Kaola, òun lélẹ́yìí. Fídíò tó ń sọ lélẹ́yìí o, fídíò tó ń sọ lélẹ́yìí o, fídíò tó ń sọ lélẹ́yìí o, ẹ fídíò yẹn lélẹ́yìí o.
Mo kàn fẹ́ lè proof ní pé kí á rí gbogbo chat àti Bíntù yìí tí mo screen record yìí, ó fóònù Bíntù tó wà lọ́wọ́ wọn kọ́ lọ wo orí page, orí fóònù Bíntù tó ń bàbá chat yìí bẹ́ẹ̀. Bíntù kan ló send ẹ̀ sí mi, Kaola ló send ẹ̀ sí mi fún ara ẹ̀. Mo kàn tábí ìfìyẹn proof ni. Now bí mo ń ṣe program lọ́wọ́ yìí, mo gba message kan, àáfàá kan send message sí mi, ó ní pé Yusuf Adépọ̀jù, wọ́n tún wá arrest àwọn ní Ìlọrin sìn. Wọ́n ní Yusuf Adépọ̀jù wá arrest èèyàn kan ní Ìlọrin sìn. Àáfàá tó send kìíní sí mi, mo ń bọ̀. Mo rí message kan sìn láti ọ̀dọ̀ Alimọ́ríkazì. Àáfàá yìí ló send ẹ̀ sí mi sìn láti ọ̀dọ̀ Alimọ́ríkazì. Mo rí program, mo rí voice sìn, ó ní pé, ó ní, "Salam alaikum o, please, it's very urgent. I was arrested by Yusuf Adepoju now on our way to Osogbo." Voice tó fi lélẹ̀ lórí lélẹ̀ yìí o. Ẹ gbọ́ voice yẹ o, ẹ bá gbọ́ voice yẹ o.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Tọ́ mo fẹ́ kẹ́ dákun ẹ go through message mo send through sí through messenger yẹn. So warrant àwọn Malam Yusuf Adépọ̀jù Akadipu òun ló wá fi gbé mi lọrin nísìnyí o. Orí lecture kan tí mo ṣe nínú àwẹ̀. Tọ́ ẹ dákun náà mo ní kí n sọ fún yín, a ti wà lọ́nà báyìí, wọ́n sì wá gbé mi láti lọrin ní Òṣogbo náà, mo ní kí n update yín inshallah.
Now mi ò mọ àáfàá yẹn o, mi ò mọ àáfàá yẹn. Tó bá mọ àáfàá tó ní péjì yìí, Alimọ́ríkazì, àáfàá tó ní Alimọ́ríkazì, wọ́n ti gbé o, wọ́n ti gbé ń sìn sìn o. Mi ò mọ àáfàá yẹn o, wàláì. Ẹ rí pé àjọ chat ní first time máa send message sí mi o. Sọ̀dà kẹlẹ̀ mọ́ lára aburú tí wọ́n ń ṣe nìyẹn o. Now màá sọ program yẹn sí bíbá yìí sìn. Ah, ó yẹ kí n gba call lẹ́nìí lórí program yẹn, but màá continue lágbọ́rọ̀ lọ́hùn níjọ́ Sunday or Monday. Màá continue, a máa padà wá gba call tó yẹn bá dẹ̀ ká tí mo lè gba call yẹn, ó ti wọ 3 hours already. Program yẹn ní ti gùn jù. Sọ̀rọ̀ màá tún program yẹn gbé wá ń jọ Monday, màá wáyé lágbọ́rọ̀ lọ́hùn sọ̀dà láti mọ̀ wípé gbogbo tó jẹ́ láàrin Kaola àti Bíntù, kí gbogbo ayé bá wa dá sí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Máa wáyè àáfàá tí wọ́n gbé ẹja àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ lórí o. Òṣogbo náà tún gbé lọ́mọ èní Friday kẹ̀kẹ́rẹ́, èní ní Friday bọ́yì máa ń ṣiṣẹ́ aburú wọn nìyẹn o. Zone 11 yìí náà tún ní o. Mọ́wàláká tó ní pé Yusufu ò mọ̀ ń pa ẹ̀, zone 11 tún níye o. Mọ́wàláká mẹ́wàláká tó ní Yusufu ò mọ̀ ń pa ẹ̀, zone wọ́n tún lọ gbé àáfàá mi lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n tún lọ gbé àáfàá mi lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n ní Àlùfáà yẹn ti gà o. Ẹni tó ọmọ nọ́mbà, ẹni tó ọmọ àfáà yẹn tèrè ṣẹ́rí lórí o. Èmi mọ̀ àfáà òun o, àfáà yẹn lélẹ́yìí, èmi mọ̀ àfáà òun o. Wọ́n ní Alimọ́ríkàsí page òun lélẹ́yìí o, Alimọ́ríkàsí page òun lélẹ́yìí o, àfáà yẹn lélẹ́yìí. Mo ti ẹ̀rí pọ́n pé mo ní message látà pé ẹ wo messenger, ẹ wo messenger yìí, mo ṣe rí ni o. Alimọ́ríkàsí page, ẹni bá mọ̀ rí o. So ẹ bá fẹ́ pè wọlé tó bá brief wa nípa ọ̀rọ̀ yẹn, +1 347 465 6509. Àsìkò ti lọ.